Ẹ kú kalẹ̀, ẹ sì kú déédéé àsìkò yìí. Mo lérò pé ẹ̀ ń gbádùn ìkànnì Èròdọ̀rọ̀. If you are new on this channel, I want to welcome you. Ẹ káàbọ̀ sórí ìkànnì Èròdọ̀rọ̀. Please subscribe and click the notification bell. Watch our videos, drop your comments, like and share our content. If you're a returning subscriber, I want to thank you for always coming again and again. Omi làbùwẹ̀, omi làbùmu. Ẹnìkan kì í sì bómi ṣọ̀tá. Kò ṣeé mánìí ni omi jẹ́ nínú ìgbé ayé ẹ̀dá. Àmọ́ bómi bá wá dákẹ́ rọ́rọ́, ọmọ aráyé ò mọ̀ pé omi lè ṣeni ní jàǹbá. Ṣùgbọ́n bí omi bá wá gbé ìbínú rẹ̀ dé, ẹ ó mọ̀ gbọ́ pé ibú ṣọṣẹ́, omi yalé, àgbàrá ya ṣọ́ọ̀bù. Ìbínú omi ní sọ di àgbàrá. Bí àgbàrá bá gbìnàyà tán, ipa ọmọ aráyé kò lè ka. Ohun tá à ń rí tá à ń dunnú, ohun tá à ń wò gẹ́gẹ́ bí kò ṣe má ní láwùjọ yóò wá di nǹkan tí yóò dání sínú hílàhílo. Dídákẹ́ rọ́rọ́ omi kò jẹ́ ká mọ̀ pé omi lè ṣeni ní sùtá ni. Bí ọmọ aráyé bá mọ̀ pé omi lè ṣeni ní sùtá ni, ìjẹ́ mọ̀ pé wọ́n ti ṣẹ́bùrú omi. Wọn ò ní jẹ́ kí omi fi ìfẹ́ inú rẹ̀ hàn. Nígbà tí àkókò bá pè fún bẹ́ẹ̀, lọmọ aráyé ò mú omi nígbèkùn, wọ́n ò wá sọ omi dẹrú pátápátá. Ṣùgbọ́n láyé fún àbàdà, omi ò fi ibi ìjàmbá rẹ̀ hàn ẹnikẹ́ni o. Bínú bá wá bí omi tán, yóò gbé igi, yóò gbé ọ̀pẹ, kódà a máa wọlé tó sì tún lè gbé èèyàn lọ. Bẹ́ẹ̀ náà ni àwa ẹ̀dá nínú ayé. Tó o bá fẹ́ ní ìlọ́wọ́ ọmọ aráyé, tó o fẹ́ kí wọ́n kó ọ mẹ́rẹ̀, má fi ohun tó o fi ń ṣagbára hàn wọ́n. Bómi bá lọ fi ohun tó fi ń ṣagbára hàn ẹ̀dá ni, tí wọ́n mọ̀ pé bínú bá bí i, ó lè di àgbàrá. Ó ṣeé ṣe kí ọmọ aráyé kápá omi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ lọmọ ẹ̀dá nínú ayé. Bí o bá ti ń gbé ìgbésẹ̀ nínú ayé, má fi ohun tó o fi ń ṣagbára hàn wọ́n, nítorí ibẹ̀ ni wọ́n ó máa ṣọ́ láti kàn ọ́ léyìn ọ̀kan. Wọ́n wàá sọ ọ́ di àkúrẹ̀tẹ̀. Ẹ jẹ́ á kẹ́kọ̀ọ́ lára omi. Omi dákẹ́ rọ́rọ́ bí ẹni tí ò lè wọlé. Ṣùgbọ́n bí omi bá wá bínú tán, omi ò wá di àgbàrá, yóò gbalé gboko mọ́ni lọ́wọ́. Ohun tó o fi ń ṣagbára gangan, má fi hàn ẹ̀dá alààyè. Ṣe ni kó o mẹ́nu mọ́. Bí wọ́n bá fi mọ àṣírí agbára rẹ, ọ̀nà tí wọ́n fi rẹ́ ọ lẹ́fàásẹ̀, tí wọ́n fi kan léyìn ọ̀kan ni wọ́n máa wá kiri. Wọ́n wá sọ ọ́ di àkúrẹ̀tẹ̀ bí ẹni tí ò mọ̀ ṣe mọ́. Má jẹ́ kí ẹ̀dá alààyè kankan mọ ìdí agbára rẹ. Má jẹ́ kó hàn síta. Má jẹ́ kó hàn fáráyé. Má jẹ́ kó hàn fún ọ̀rẹ́. Má jẹ́ kó hàn fún aládùúgbò. Ǹjẹ́ ẹ ṣì rántí ìtàn Sámsónì àti Dẹ̀láílà, níbi tí alágbára ti di ọ̀lẹ nítorí ó tú àṣírí agbára rẹ̀ fún obìnrin àjòjì? Kókó atótónu mi sí ọ lónìí ni pé ohun tó o fi ń ṣagbára àti ibi tó o fi ń ṣagbára, má jẹ́ kó hàn síta, má jẹ́ kó hàn fáráyé. Rántí pé wọ́n ń ṣọ́ ìjáfara rẹ o, ìjáfara sì léwu. Má fi ohun tó o fi ń ṣagbára àti ibi agbára rẹ hàn fún wọn. Má jẹ́ kó hàn síta, nítorí pé wọ́n ń ṣọ́ ìjáfara rẹ, ìjáfara sì léwu. Nítorí náà, kíyèsára kó má bàa kábàámọ̀. Fi omi ṣe àríkọ́gbọ́n.